Èèyàn lè wò lẹ ṣe, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Gist tèmi, bí a ṣe gbọ́ o, wọ́n ní kábíyèsí fire security officer èyí tó wà ní Royal Mansion tó ń bá Queen Naomi ṣọ́ Royal Mansion. Wọ́n ní wọ́n fire ẹ̀. Bí a ṣe gbọ́ allegedly o, wọ́n ní pé wọn ò mọ bí pot ìkòkò bí wọ́n ṣe lọ rí mọ́bẹ̀. Nǹkan tá a gbọ́ nìyẹn. Torí gist tó mú gist wá, ó yẹ kí n ṣe, ṣùgbọ́n mo decide láti má máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ báyẹn lórí channel mi mọ́. Wọ́n ní arákùnrin tí wọ́n ń ṣọ́ àwọn forest ibi tí wọ́n ti ń gbé àwọn ètùtù, wọ́n ní wọ́n wá sí palace kábíyèsí, wọ́n wá sọ oríṣiríṣi nǹkan fún kábíyèsí pé ọwọ́ tí wọ́n ń gbé òun ní pé kí wọ́n ya Queen Naomi àti kábíyèsí. Wọ́n ní ìkòkò tí wọ́n dẹ̀ lọ rì bọ Royal Mansion yìí, wọ́n ní òun ló ń jẹ́ kí Queen Naomi máa sọ wípé àwọn fẹ́ kúrò ní Royal Mansion. Nǹkan tí a gbọ́ allegedly nìyẹn. Wọ́n ní so ọwọ́ tí wọ́n ń gbé nísìn òun ní bí wọ́n ṣe máa separate kábíyèsí àti Queen Naomi o pẹ̀lú ìkòkò tí wọ́n rì mọ́ Royal Mansion yìí. Ẹ̀yin èèyàn lé, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Yorùbá ni mo máa ń sọ lórí channel mi. Mo máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tẹ́ bá ti subscribe, ẹ subscribe o, so that tá bá ti post any gist, ẹ máa rí. Òkè òkè ní ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. A dẹ̀ tún sọ fún àǹfààní àwọn tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. Ẹ̀yin èèyàn lé, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe o, kẹ́ dẹ̀ tẹ thumbs up fún fídíò yìí. Ọlọ́run Elédùmarè aláàánú á bá mi ṣàánú fún yín. Allegedly, bí a ṣe gbọ́ o, wọ́n ní kábíyèsí fire security officer èyí tó ń ṣọ́ Royal Mansion nítorí pé wọ́n ní wọ́n lọ rí ìkòkò kan mọ́ ibẹ̀, wípé ìkòkò tí wọ́n dẹ̀ rì mọ́ bẹ́ẹ̀ yìí, òun ló ń jẹ́ kí Queen Naomi kàn máa fẹ́ kúrò níbẹ̀. Nǹkan tí òye wa ni pé because bá a ṣe gbọ́ ọ̀rọ̀ Royal Mansion yìí, wọ́n ní pé láti ẹnu gate gan, wọ́n ní walkway wà kó tó di pé wọ́n dé mansion. Báwo ni àwọn èèyàn burúkú yìí, báwo ni wọ́n ṣe wọbẹ̀? Báwo ni wọ́n ṣe wọ inú ibẹ̀ tí wọ́n fi lọ rí ìkòkò yẹn mọ́ ibẹ̀? Definitely nǹkan kan ń ṣẹlẹ̀ pẹ̀lú security officer yìí tó fi máa gbà àwọn èèyàn burúkú yìí láàyè láti lọ rí ìkòkò yẹn mọ́bẹ̀. Nǹkan tí ò yé wa nìyẹn, ẹ̀yin aráalé. Ṣùgbọ́n right now, wọ́n ní kábíyèsí fire security officer yìí nítorí pé bàbá yìí tó wá sínú palace, ó tú gbogbo àṣírí yẹn pé nǹkan tí wọ́n ṣe tí Queen Naomi tó fi ń sọ pé àwọn fẹ́ kúrò ńbẹ̀, àwọn fẹ́ kúrò ńbẹ̀. Ṣé ẹ mọ̀ pé ó ti di bí ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ti ń threaten Queen Naomi, tí wọ́n dẹ̀ ń kọ lẹ́tà tó fi ń há ibi mọ́tò wọn? Alákọ̀ọ́kọ́, ńgbà tí wọ́n lọ ṣe shopping ní Lekki area, wọ́n ní wọ́n lọ sí store, wọ́n ní kán tó jáde, wọ́n ní wọ́n ti fi note pélébé síbi mọ́tò wọn pé kí wọ́n kúrò ní Royal Mansion tí wọ́n bá fẹ́ wàhálà. Ẹlẹ́ẹ̀kejì ní ìgbà tí wọ́n ní wọ́n lọ sí ọ̀dọ̀ àwọn Tóbi tí wọ́n lọ pray, wọ́n ní kí Queen Naomi tó jáde níbẹ̀, ó dàbí ẹni pé àwọn ènìyàn burúkú yìí, ó dàbí ẹni pé wọ́n ń tẹ̀lé wọn ni. Wọ́n ní wọ́n ń tẹ̀lé wọn ni láti máa threaten wọn lórí pé kí wọ́n kúrò ní Royal Mansion. Ẹ dẹ̀ rántí ńgbà tí Queen Naomi láwọn fẹ́ fi Royal Mansion sílẹ̀, pé àwọn ò gbé Royal Mansion mọ́, wípé tí kábíyèsí ò bá ti lè sọ ibi tí àwọn belong sí, àwọn máa ọjọ́ kan báyìí kábíyèsí ò ní ní nínú ayé àwọn mọ́, kó tó wá di wípé àwọn màmá wa Fúnkẹ́ Felix bẹ̀rẹ̀ sí í bẹ Queen Naomi pé kí wọ́n ní sùúrù àti Dr. Elizabeth pé Royal Mansion yìí, Tadéníkàwò ló ní, kó má give her up fún anybody. Ṣùgbọ́n gist tá a gbọ́ ò ní pé kábíyèsí ti fire security officer èyí tó ń ṣọ́ Royal Mansion nítorí pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ó máa mọ̀ sí i.
Torí ẹ̀ ni wọ́n fi fire. So tá a bá tún gbọ́ update lórí nǹkan tó ń rì mọ́ bẹ́ẹ̀, a máa jẹ́ kí ẹ gbọ́. Etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di, ọwọ́ tẹ́ fi ń tẹ subscribe, like ò ní kan ìsàlẹ̀ àpò. Ní àṣẹ Ọlọ́run Ọba, òkè òkè ní ọlá yín á máa lọ. Please share this video, like and subscribe. God bless you all.